Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Fuji made Pasuma to become what he has become. Ẹ wo, ẹ wo lẹ̀, ẹ wo ẹnu ọkọ, ẹ wo bó ṣe rí. Ẹ jẹ́ ká gbọ́ Fuji music.
All right, let me go on this week, ladies and gentlemen. Yeah. Ọmọ Abúlé wa. Ladies and gentlemen, we always say one more time that I'm for all Islamic singer. And we according to what I have said, please let's go on. My name is Alfred.
Ẹni sùúrù. Ẹ ṣe pọ̀ mà, ẹ ṣe mà, ẹ ṣe, ẹ ṣe mà, ẹ ṣe.
I think I must run the talk. Unity.
Àwọn ẹgbẹ́ tí wọ́n wà nínú entertainment industry tí wọ́n wà ní wọ́n pọ̀.
Mo ti jù, mo ti jù, mo ti jù, mo ti jù. I'm raising the round all right, ladies and gentlemen.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.